Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta ní ọ̀tà tó mú wá fún wa lónìí. Àwọn agbésùmọ̀mí ti ń gbé àwọn obìnrin Kaduna ní ìyàwó, wo ibi tí wọ́n gbé gbà. Ìròyìn tó dé sí etí ìgbọ́ wa láti agbègbè Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna sọ pé àwọn ọmọ ikọ̀ agbésùmọ̀mí Ansaru ti bẹ̀rẹ̀ sí ní ṣètò ìgbéyàwó láàrin àwọn ọmọ ogun rẹ̀ àti àwọn obìnrin ìlú náà. A gbọ́ pé irú ìṣẹ̀lẹ̀ náà tún wáyé ní ìlú Tsohuwar Kuryalo lọ́jọ́ Ìṣẹ́gun níbi tí ìgbéyàwó ti wáyé láàrin àwọn agbésùmọ̀mí yìí àti àwọn ọmọbìnrin ìlú. Olùgbé Birnin Gwari kan fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún BBC tó sì ní irú rẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé lágbègbè náà. Ó fi kún un pé ní nǹkan bíi oṣù méjì sẹ́yìn, àwọn ọmọ ikọ̀ náà kan fẹ́ àwọn ọmọ obìnrin méjì kan ní agbègbè ọ̀hún. Iléeṣẹ́ BBC kàn sí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kaduna lórí ìṣẹ̀lẹ̀ yìí. Èsì wọn ni pé àwọn ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n onímọ̀ nípa ètò ààbò kan, Muhammadu Kabir Isa ti Fásitì Ahmadu Bello ní Zaria, lòun gbàgbọ́ pé àìdúródédé ìjọba nípa ààbò ló jẹ́ kí ikọ̀ agbésùmọ̀mí yìí máa lo ọ̀nà náà láti wọ àárín àwọn ará ìlú. Nígbà tí wọ́n bá bímọ fún wọn, àwọn ọmọ ìlú yìí di tiwọn nìyẹn. Èyí jẹ́ ọ̀nà fún wọn láti mú kí ará ìlú gba tiwọn. Ó ní àìfún ará ìlú ní ìtọ́jú àti àmójútó tó yẹ láti ọ̀dọ̀ ìjọba ló jẹ́ kí àwọn ikọ̀ yìí tọ ará ìlú lọ tí wọ́n sì ń ṣe ìrànlọ́wọ́ fún wọn kí wọ́n bàa lè gba tiwọn. Agbègbè Birnin Gwari ní Kaduna jẹ́ ọ̀kan lára àwọn ibi táwọn agbébọn ti ń ṣe ìkọlù sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó jẹ́ ibi tó ṣe pé léraléra làwọn jàǹdùkú máa ń ṣe ìkọlù sáwọn arìnrìnàjò tí wọ́n á sì máa jí àwọn ènìyàn gbé tàbí kí wọ́n sì pa wọ́n. Ó jẹ́ ibi táwọn ènìyàn fojú sí lára lẹ́nu lọ́lọ́lọ́ yìí lẹ́yìn tá a gbọ́ pé àwọn ikọ̀ agbésùmọ̀mí Ansaru ti pẹ̀ka síbẹ̀. Ìròyìn gbòde nípa bí wọ́n ti ṣe gba àkóso àwọn àgbègbè kan ní Birnin Gwari, kódà wọ́n ní ìkápá lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú míì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nǹkan bíi ọdún 10 sẹ́yìn ni wọ́n dá ikọ̀ agbésùmọ̀mí Ansaru sílẹ̀ ní Nàìjíríà gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìwádìí ààbò ISS ti ṣe sọ. Ẹ̀ka yìí yapa kúrò lára Boko Haram nítorí èdè àìyedè tó wà láàrin àwọn alákatakítí nínú wọn àti àwọn tí wọ́n sì rọ̀ díẹ̀. Láti ìgbà náà ni wọ́n ti gbòòrò sí i nípa ìbáṣepọ̀ pẹ̀lú àwọn agbébọn tí wọ́n á sì máa jí àwọn ènìyàn gbé lágbègbè ibi tí wọ́n bá wà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.